Olóore ọ̀fẹ́ lọ bá wa, olóore ọ̀fẹ́ ní yàrá bí o, olóore ọ̀fẹ́ lọ bá wa o, olóore ọ̀fẹ́ ní yàrá bí o. Ọba Èdùwà, ọba àdẹ̀dá, ṣòun lórí inú kó wá. Ọba Èdùwà, ọba àdẹ̀dá, kàfíbà forúkọ Olúwa bísí mi láì Ràmọ́ni o, Àràmọ́ni rọ̀ ibi. Bóyá bísí mi láì Ràmọ́ni. Àràmọ́ni rọ̀ ibi o, bísí mi láì Ràmọ́ Olúwa, ọba tó mọ̀nú mo tún mú wa. Ṣebí ìrònú tẹ́niyàn mà kọ́ ni tọ́lọ́run wa. Olóore ọ̀fẹ́ gidi lọ́dọ̀ lójúlójú. Bàjẹ́ bá mi fàdùn sáyé mi kójúkójú. Ẹni mo tún ní kó fẹ́ mi lójú o. Àtàníyẹn bù sẹ́nu bámúbámú. Ọ̀rọ̀ ayé yìí káyà àgbà kámú. Olóore ọ̀fẹ́ lọ bá wa.
Yahuwa yamola ila huwa yamola ila ila huwa Yahuwa yamola huwa ila huwa yamola ila ila huwa Yahuwa yamola huwa ila huwa yamola ila ila huwa Yahuwa yamola huwa ila huwa yamola ila ila huwa Yahuwa yamola huwa ila huwa yamola ila ila huwa. Alhamdulillah.
Ọba Èdùwà, ọba àdẹ̀dá, ṣòun lórí inú kó wá. Ọba Èdùwà, ọba àdẹ̀dá, kàfíbà forúkọ Olúwa bísí mi láyé.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh, sir. Ẹ̀gbọ́n mi. Ẹ̀gbọ́n tèmi Kamaldeen Àdìsá Ọ̀gọ̀. Ẹ̀gbọ́n kan ṣoṣo tó ju igba ẹ̀gbọ́n lọ. A kú ojúmọ́ sà, ẹ káàárọ̀ sà.
Abdulkhalid, àbúrò mi àtàtà, akíkanjú ọkùnrin, ọmọ tó wá ń sàn, ọmọ tó rẹwà, ọmọ tí ò wẹ̀ tó ń dán, ọmọ tó fàìn ju gbogbo ọkùnrin ẹgbẹ́ lọ. Ṣàlàáfíà ni. Ọ̀sẹ̀ yìí á sàn wá sówó.
Allahumma àmín sà.
Á sàn wá sí àìkú tí ṣe baálé ọ̀rọ̀.
Allahumma àmín.
Khalid, nǹkan kan gbé mi bọ̀ sékòó lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí n bá ti gba leave, okay? So, a ríra.
Kí ni ẹ sà?
Ọ̀, kí ló dé? Ẹni tó ń gbé ìyàwó bọ̀ àbọ̀ kì í garun. Tí n bá ti dé, yóò wá rí. Tí n bá ti sọ fún ẹ nísìnyí, kò ní níyì. Ṣé àpé màá fún ẹ lẹ́gbàá? Kì í jẹ́ kẹ́gbà níyì, alright?
That's sir.
Alright, àbúrò. I'll see you then. Ṣe jẹ́jẹ́ o.
Morning, sir.
Good morning. How are you?
Fine, sir.
Ah, you look so cute.
Oga, thank you.
Pẹ̀lẹ́. Ṣé wọ́n ti fún ẹ ní breakfast?
I'm okay, mo ti jẹun.
Are you sure?
Of course, 100.
Alright, wọ́n máa lọ sí ìta.
How was the night, sir?
I'm fine. Are you?
I'm waiting for you.
Thank you.
Great.
Yẹ́misí.
Yes, sir. Ẹ káàárọ̀, sir.
Mú watermelon yẹn kó jẹ.
Oúnjẹ yín ni, sir. Ẹ tí tẹ́ bá tiẹ̀ jẹ́ tó bá wá ṣẹ́kù gbà yẹn, mo lè jẹ yòókù, sir.
Kí ló fi sínú ẹ̀?
Fi sí watermelon, sir. Mi fi nǹkan kan sí o. Ọ̀gá.
Máa pe àwọn tó máa force ẹ jẹ. Bóyá o fi nǹkan sí sìn, bóyá o fi nǹkan sí, a máa mọ̀.
Ẹ má ṣe yẹn, ẹ má ṣe yẹn, ọ̀gá.
Yẹ́misí.
Sir.
You better start talking like right now.
Ah. Kì í ṣe nǹkan tó lè pa yín lára mo fi sí, ọ̀gá. Kì í ṣe nǹkan tó lè pa yín lára. Alhamdulillahi. Alhamdulillahi. Alhamdulillahi, ọ̀gá. Ọ̀gá, lóòótọ́ ni mo fi nǹkan sí. Ọ̀gá, ẹ̀yin náà wò, mo yọjú wò yín láti kitchen lẹ́ẹ̀kan ìgbà tí PA fẹ́ gbé báàgì ẹ̀ wo bẹ́ẹ̀ ṣe wò látòkè délẹ̀. Ẹ sọ pé you are looking cute.
Never said that to me before. Ẹ sọ pé mo cute rí, èmi àti yín lájọ wà nílé. Torí tí mo ṣe máa ń múra, mo tún ṣì tán lẹ̀. Ẹ béèrè lọ́wọ́ mi wípé ibo ni mo ti rí mark tó wà níbi ìtàn mi ń bí. Ìwọ ẹ rí, ẹ admire shoe tí pa wọ̀ lẹ́ẹ̀kan. Ọ̀gá, mo nífẹ̀ẹ́ yín ni, I love you. No, ọ̀gá, tí mo fi sí kì í ṣe nǹkan tó máa pa yín. Mo kàn fẹ́ kọkàn yín fà sọ́dọ̀ mi. Kémi àti yín kàn jọ máa tọ́jú ara mi àti yín náà lájọ wà nílé, mo rí pé kò sóbìnrin kankan nílé. Kí nǹkan lè máa tọ́jú yín, kẹ́yìn náà dẹ̀ máa tọ́jú mi. Nǹkan tí mo kàn fẹ́ ṣe ni ọ̀gá mi pa. Sáà.
Yẹ́misí.
Sáà. Sáà.
Inú máa jìnnà.
Mo jí sáà, mo jí sáà, mo ní ó jẹ́.
Ní tí wọ́n ń pè léèyàn, inú ló máa wà o.
Ìfẹ́ ló wà nù mí. Sáà.
Bó o lò bá ṣe nífẹ̀ẹ́ mi tó, wá fi nǹkan sínú oúnjẹ tí màá jẹ.
Ògùn fẹ́ ni. Ìfẹ́ ni.
Dúpẹ́ lọ́wọ́ ọba tó ní mí o. Dúpẹ́ tí ò fi ara pamọ́ jẹ mí. Ìwọ.
Sáà. Ọ̀gá, mo nífẹ̀ẹ́ yín ni, àjọ ni mo ń ṣe.
Yẹ́misí.
Sáà. Sáà.
Má ṣe owó sínú àkáǹtì ẹ̀.
Ah. Ah.
Wọ inú ilé yẹn lọ. Tó kéré nínú ẹrù tó kó jáde sí.
Ọ̀gá, ẹ má ṣe bẹ́ẹ̀ jọ̀ọ́ torí ọ̀nà. Ọ̀gá, ẹ jọ̀ọ́, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe, ẹ má jẹun wọlé.
Àbí kí n kúkú bẹ́ẹ̀ pé àwọn tó máa fi kẹ́rù ẹ̀ jáde.
Ah, ẹ má ṣe bẹ́ẹ̀, ọ̀gá, ẹ jọ̀ọ́ torí ọ̀nà, ọ̀gá, ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ má ṣe bẹ́ẹ̀, ọ̀gá, ẹ jọ̀ọ́, ọ̀gá, ẹ jọ̀ọ́, mi ní ṣe bẹ́ẹ̀ mọ́.
See, wọnú. Ṣe ṣeré, different stages ni ọkùnrin máa ní, and stage tá ti máa ń serious jù òun lèmi wà. I'm telling you. Do you understand? It's tọkùnrin bá ti 40, ó ti mọ nǹkan tó ń fẹ́ láyé. Mo ò dẹ̀ kí n ṣọmọ kékeré. So I need you to see me from that point. Àwọn ìgbé tálágbẹ̀rẹ̀ bá ti ń lurin lójú kan, ó ní nǹkan tó fẹ́ mú jáde ńbẹ̀ ni. See, darling, ká ní bóyá mo fẹ́ ṣeré ni, ìwọ kọ́ ni mo máa bá. I love you. I want you. I want to spend the rest of my life with you.
Mo ti sọ fún yín pé mi ò ní interest.
Dúró, dúró. Ṣé o kàn lè fún mi ní ìdí kan, kan fún mi ní reason kan tó ṣe ní interest? Bóyá nǹkan tí mo lè ní answer sí ni, you know?
Ó dà, mi ò ní reason kankan ju pé mo busy lọ, mi ò dé ráyè relationship pẹ̀lú yín for now.
Wọnọlá, listen, listen, listen. Ṣorí ká ní bóyá bíi 15 years ago ni, èmi náà lè sọ pé bóyá mo fẹ́ ṣeré ọkùnrin, bóyá ká kan òbí tó máa lọ. Eléyìí ò ń ṣe bóyá ká mọ ibi tó máa lọ, mo mọ ibi tó máa lọ ni. All I want is just for you to come into my life and let's start something beautiful. O ò lè kábàámọ̀, mo aṣọ ẹ̀ pé ò ní kábàámọ̀.
Ọ̀rọ̀ fífẹ́ sílé kọ́ ni mò ń bá yín sọ yìí. Mi ò, ọkàn mi ò ṣe sẹ́. Àgbàlagbà níyẹn, kì í ṣọmọdé náà. Mo dẹ̀ fẹ́ nǹkan tẹ́ máa máa pè mí tí mo máa máa reject call yín. Respect my decision.
Wọnọlá, why now? Why tó ń sọ same thing? Mi ò kán lẹ́sẹ̀, mi ò fọ́ lójú náà. Even àwọn tó rí bẹ́ẹ̀, wọ́n fẹ́yàwó, wọ́n lọ́kọ náà. Tán dẹ̀ wà okay. And I'm fine. If there's something tó wà lọ́kàn yẹn, let me know. Mi ò ń ṣe tó máa parọ́, màá sọ tó bá ń bẹ̀ fún ẹ. Látọjọ́ tí mo ti ń lé ẹ káàkiri náà, ká ní bóyá mo fẹ́ ṣeré ni, màá ti bá tèmi lọ. Darling, I'm so sorry. There's so many ladies out there that okay, àwọn náà fẹ́ ṣeré. So if I really want to ṣeré, àwọn ni máa lọ bá àjọ máa ṣeré. But for you, mo serious ni. I've never loved any woman lẹ́yìn past experience tí mo ti ní. And I love you so much. I'm not joking.
Uncle, ẹ mọ̀ nǹkan, mo fẹ́ ṣe nǹkan, màá bá yín sọ̀rọ̀ later.
Kí ló wá dé, ìwọ àti tatún ni?
Wo ọ̀rẹ́, ṣebí ẹlẹ́gbọ́n kan tí mo pàdé l'Àbújá ni. Wọ́n náà wọ́n ṣáà like mi, àwọn fẹ́ fẹ́ mi. But
But kí ni tán bá like ẹ, tán fẹ́ fẹ́, ìwọ náà ò dẹ̀ fẹ́ wọn, ṣán bad ni?
Wọn ò bad o. Very, very fine man, but mi ò like wọn.
Ah.
Kí ni wọ́n fi single ní time yìí tó ṣe àfẹ́fẹ́ mi? Because wọ́n ń ṣe ọmọdé bẹ́ẹ̀ yẹn.
Ah ah.
But
Wọnú.
Ó jọ fi mí lẹ̀, mi like ẹ.
Ẹ̀hẹ́n, wàá kó sọ pé o like wọn, ó tán.
Ẹ ṣe mo sọ fún òun ló stubborn.
Àwọn afẹ́ excuse.
Òun ló stubborn tó pé.
Let's go. So ìdí mọ́tò yìí ló ṣì wà.
Ah, ara sà, mo rò pé.
Ó rò pé kí ni? Ó rò pé ibi la máa sùn àbí?
Ẹ má bínú sà.
Kò sí wàhálà. Ṣé hello, ṣé epo ṣáwà nínú mọ́tò yìí?
Bẹ́ẹ̀ ni sà.
Tó bá gbé mi ya ilé epo kankan, tó bá gbé.
Come on, look at this. Àwọn people yìí, wọ́n máa ń fipá àwọn ọgbọ́n just look. Ah. Kamal, kí ló ṣẹlẹ̀?
I understand. Ọmọ wọnú láì ni. I mean, imagine látọjọ́ tí mo ti ń bọ́ ọmọ yẹn sọ̀rọ̀. I've never experienced anything like this. Same thing látọjọ́ ìkó obìnrin dẹ̀ máa sọ pé òun ò ní interest. Mo dẹ̀ ti assure ẹ̀, mi ò bá ṣeré, I really, really, really want you. Mo fẹ́ fẹ́ bí ìyàwó ni. Ọmọ yẹn lòun ò ní interest. Mo ní kò ń ṣe pa fẹ́ date. Kàn sọ fún mi pé o lé ní kí n dẹ̀ lọ meet àwọn parents ẹ̀. Ó ní no.
Kò ní interest. There are other women now. This is Abuja. There are babes in Abuja now. Kí ló ṣẹlẹ̀?
No, ọ̀rẹ́, má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn náà. Ah ah. Ó dẹ̀ ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé ìfun kan wà nínú òròmọdìẹ mi táṣà ẹ ò mọ̀. Ah ah. Má sọ bẹ́ẹ̀ yẹn náà. Ó mọ̀ pé látìgbà tí former wife mi tó ti ṣaláìsí, I have never loved any other person, any other woman except this lady. Báwo ló ṣe rò pé máa filẹ̀? Ká ní mo fẹ́ just any babe, fine. They are all over here, but kò ń ṣe nǹkan tí mo fẹ́ nìyẹn. Ọmọ yẹn ni mo fẹ́, mo dẹ̀ nífẹ̀ẹ́ gidi ni. And I just don't know, I don't know. That fateful day ní Gwagwalada, mo kàn ń lọ. Ọmọ yẹn kàn dey pop out. I was like, wow! Báwo ni irú ẹ̀ ṣe máa wà lábújá látọyẹ ọdún tí mi dẹ̀ ní mọ̀? Ó ní náà òun ń ṣe ọmọ Àbújá, ọmọ Èkó lòun. Ẹ̀hẹ́n, mo ṣáà ń wo now. Báwo ló ṣe máa wà lábújá mo ò ní rí ẹ? It was like a love at first sight. I want her, mo fẹ́ fẹ́, mo fẹ́ ṣe everything. Ó ní òun tó ń bọ̀, òun máa rò wọ́n á jẹ́ kí n gbọ́. Bí ẹni pé kàn excuse ó fi sá mọ́ mi lọ́wọ́ ni. Ó dẹ̀ dínkù ẹ̀tọ́ báyìí, mo bẹ̀rẹ̀ sí ní pọ́nmọ́ ẹ, ó ní no. I love this girl.
Yeah. Now to love her, tóun ò dẹ̀ love her.
Ah, ó máa love mi tipátipá ni o.
Kàmá, ó tiẹ̀ tí fipá mẹ́ṣin dódò débi tí wàá fipá jẹ́ kó mu mi.
Mi ò ní dẹ́yìn lẹ́yìn ẹ̀ṣin ni. Ah, wo ìgbín mi máa tẹnumọ́ igi ó máa gùn ni.
Èkó lọmọ ń gbé, Àbújá ló wà yìí.
Ọ̀rẹ́, ó dẹ̀ sọ bẹ́ẹ̀ ní pọ̀run ló ń gbé. Ah, ah, Èkó ní Nàìjíríà, láfíríkà, ah, tí ò ń ṣe bóyá outside the country. Even kó jẹ́ outside the country, màá wà lọ́bẹ̀.
Wàá fly lọ sí Èkó torí obìnrin.
Ọ̀rẹ́, tí Muhammed bá lọ bá mountain, mountain àgbéra lọ bá Muhammed now. Kọ́mọ ẹ wà lamẹ́ríkà, máa lọ bá. I love that girl, you don't even. Ó ń sọ̀rọ̀ báyìí, I love her.
Ìgbà tí mo ra èyí, ọdún 9 ló lò. Olórí bobo tí mo wá ṣẹ̀ rà, ìyẹn lo ọdún 3 oṣù 2. Màá wá yọ panel lélẹ̀, màá yọ sílẹ̀. Iṣẹ́ bẹ̀rẹ̀ nìyẹn, eléré wa ti dé.
Bámúrí.
Ẹ ìyá Múrí.
Ibẹ̀ lẹ wà.
Ẹ ẹnu iṣẹ́ mo wà, mo ní kí sáré tú àwọn kìíní síra wọn.
Ẹ kúṣẹ́.
O ṣé.
Ẹ mo ní kí n wá bá yín ni pé kẹ́ bá wa wówó ká lọ ra oúnjẹ ká tiẹ̀ rí nǹkan fi síkùn láàárọ̀ yìí.
Owó àbí kí n la?
Ah, ah. Ṣé ó yẹ kí n ṣẹ̀ṣẹ̀ wá máa bí ẹ pé kó fún wa lówó láàárọ̀ yìí? Nígbà tó mọ̀ pé bíi pé adakùndélẹ̀ sùnú ilé yìí lánàá ni. Ìwọ̀nba gàrí díẹ̀ tó kù ni mo fi romi fún ọmọ yẹn, ṣé kó tún jí láàárọ̀ yìí ní ìsìn ká tún máa wò.
Ìyá Múrí, ṣé bá jọ sùn léyìí mọ́jú ni?
Ó mọ̀ pé owó ò bá mi sùn lánàá. Ó dẹ̀ mọ̀ pé gbogbo bá a ṣe sùn lóru, kò sígbà tí mo ṣílẹ̀kùn tí mo jáde tábà ní pé bóyá mo lọ oko olè lóru tí màá fi ṣiṣẹ́ láti rówó. Bó ló ti fẹ́ kí n ti rówó tí mo fẹ́ fún yín láti lọ ra oúnjẹ báyìí?
Ọ̀ọ̀, owó kò lè o lọ. Ṣé ó dájà àwọn tó ń jalè ni? Tó bá rólè kọjá, má ṣàjẹ́ kébi pèmí àtọmọ kú sínú ilé. Ó bá ti lọ kó lè o. Ẹ ó bá ti lọ kó lè.
Ìdùnnú ẹ ni kí n lo oko olè, kán mú mi kán máa pàtẹ́wọ́ lé mi lórí, bá a múrí olè, bá a múrí olè. Ó tẹ́ ẹ lọ́rùn torí pé o fẹ́ jẹun.
Tí wọn ò bá mú ẹ, kán pariwo olè lé ẹ lórí, kí ni ìwúlò ẹ? Ààrẹ wọ́n dẹ̀ sọ mí o, wọ́n fọ́ kí n má nà ẹ o, fọ alára kàrúwọ̀ wà o, wúwo ọmọkùnrin ẹ, ṣé o mẹ́fẹ̀ẹ́ bí pamí kúrí lé olówó burúkú wọ̀ wà.
Ìyá Múrí.
Bá Múrí.
Ó ṣàárọ̀ o, mi ì fẹ́ wàhálà o, torí tó bá ti fẹ́ fa wàhálà báyìí, tó rẹ́dì fún wàhálà, ìgbà yẹn ló máa ń da gbogbo ẹ̀ pọ̀, tí wàá máa dà pọ̀, tí wàá máa sọ̀rọ̀ tán ní gbọ́ nǹkan tó ń sọ mọ́.
Tán ní gbọ́ nǹkan tí mo sọ.
Jẹ́ ń bi ẹ́, ṣé o fẹ́ sọ fún mi pé o mọ nǹkan tó ń lọ ń gbòòrò? O mọ̀ pé àtolówó àti tálákà gbogbo wa ti di nǹkan kan báyìí? Ẹ tó bá ń gbọ́, fún mi ní káàṣì, mi ò ní káàṣì, fún mi ní káàṣì, mi ò ní káàṣì. Orin tó ń kọ kiri ìgboro sí ni, ebo ló ti fẹ́ kí n ti rówó?
Jọjọ kí dédé nìyẹn bá lẹ́ẹ̀mú kan fún mi ní káàṣì, mí ní káàṣì, wúwo gbọ́dọ̀ kọ. Wọ́n náwó rí.
Mo lówó, báǹkì ló wà, mí rí gbà ní. Ó mọ alówó ńlẹ́lẹ̀ mi.
Ilé ìbísí.
Tó bá ń gbọ́, alówó ló dùn.
Kọ́kọ́kọ́kọ́ sì lọ. Aláràkà wẹ́nẹ̀ kọ́bọ̀. Látijọ́ tí mi ti ná ẹ̀ wá ẹ̀ alátàrà gòrò wà wẹ́nẹ̀ wo òní báǹkì òní inú ilé. Wọ́n fẹ́ fẹ́ bí pèmí àtọmọkú.
Tálàyé mi ò bá yé ẹ ṣe.
Àlàyé ẹ̀ ò yé mi.
Yé! Irú ìyá Múrí wo rèé báyìí? Yé! Ajé o!
Olórí burúkú náà ló ń ṣe rédíónìkì. Olórí burúkú ló ń tún àwọn kinní yìí ṣe.
Owó ló wọgbó yìí.
Ajé ìsí. Ajé ìsí.
Ìyá Múrí, ìyá Múrí. Tó mọ̀ pé èyí ẹ̀gbọ́n tá ń lò ní 9 years ago. Ìgbà tí mo rà, mo rà ní ₦125. Èyí tí mo ṣe rà tó lò 3 years and 2 months. Ìyẹn mo rà ní ₦1,325. Òun ló ti bàjẹ́ yìí o.
Ṣo fẹ́ gbọ́?
Ah, ìyá Múrí, ebi á máa pa ẹ́ o.
Ìwọ lebi máa pa kú.
Ebi á máa pa ìyá Múrí o. Torí nǹkan tẹ́ bàjẹ́ yẹn, màá rà á.
Kóṣì lọ olówó burúkú, olóṣì olè, olóṣì kóṣì kó alẹ́, olówó burúkú, olóṣì aláràkárùwọ̀ wà. Ààrẹ wọ́n fẹ́ kú náwó mi o.
Wọ́n dẹ̀ sọ fún mi o. Wọ́n sọ fún mi, mi ì gbọ́ ni o. Àrè, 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 àfàrè yìí. Gbogbo ìgbà tó bá ti fẹ́ wọ fa wàhálà báyìí, àrè ni. Ìwọ náà àrè ẹ. Gbogbo àwọn aráalé àrè. Àti ìwọ fúnra rẹ àrè. Ah! Ó ti, ó ti, ó ti.
Ẹ ṣé sà, ẹ ṣé o, ẹ ṣé sà, ẹ máa rí bá ti ṣe, ẹ máa rán ẹ ní dáwọ́.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ṣé sà.
Yes, kẹ́ni lovely day ma, yes ma. Brother mi, ẹ bá wa manage. Ẹ ṣé gan ni o, kò ní bàjẹ́ fún yín o, ọwọ́ yóò ní kásálẹ̀ àpò, ibi tẹ́ ẹ sí mọ́, ayé ò ní rí di yín o.
Wo. Ẹ sà, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ṣe rí àwọn méjì skit maker ni wa. Àwa fẹ́ pe àgbákò. Àwọn director dá wa mọ̀.
Ẹ ṣe rí, a ti ń ṣe tipẹ́ o, àmọ́ a fẹ́ káyé dá àmọ̀ lọ́tẹ̀. Àwa náà fẹ́ mọ̀ pé àwọn èèyàn kan wá mọ̀ bá wa ṣe. Tó ti yé yín bá ṣe wá rí àwọn owó báyìí tẹ́ bá fún wa, ògógóró la fi mú. Ẹ gbé wọ́n gbé eléyìí, ẹ gbé eléyìí fún wa káà máa lọ.
Láti bo ẹ ń sínwín ni. Olówó fẹ́ fún yín lówó, ẹni ẹ máa fowó olówó mọ́ ògógóró. Ẹ bá dá.
Ẹ ṣe fẹ́ dín ní ayọ̀ wa ní báyìí nísìnyí.
Ọ̀nà ayọ̀ yín ti dín.
Ọ̀nà ayọ̀ dì.
Kò ní.
Tálẹ̀, tẹ́ bá wa jà ní.
Ṣé fẹ́ jà mí?
Ẹ bá ta.
Ṣé fẹ́ jà mí?
Bàbá mi, ṣé o bí o ti fọmọdé lówó ó fàgbà lò? Ṣé o bí olóbi burúkú làwọn ilé ẹ fẹ́ mi lówó?
Ṣé mọ̀ wọn rí tẹ́lẹ̀ ní?
Rárá, báwo náà ṣe máa sọ wípé àwọn máa fowó mu ògógóró níbi tí ìlú lóde yìí tá o ti jẹun lẹ́nìí? Ìjẹta mi tí ì jẹun bàbá.
Ó tún parọ́.
Ẹ jẹ́ kí n lọ́kọ̀ náà.
Èmi ló kàn, èmi ló kàn, èmi ló kàn.
Ah, ah.
Má bínú ọkọ mi.
Ìyá Múrì, ìyá Múrì, èwo ló gbé wọlé tí gbogbo ẹ̀ ń ta sánsán yìí?
Ó jẹ́ faṣọ dímú ẹ̀ tó bójú ẹ̀ ló fi rí etí ẹ̀ ò ní bà.
Ah, ah. Mi níyàwó ọ̀dẹ̀, ìyàwó mi ó gbọ́n. Torí ẹ̀ náà mo ṣe fẹ́ ẹ. Ṣé torí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ láàárọ̀, ṣe béèrè ni mò ń bá ẹ ṣe ẹ́? Mo rí ẹ kí n tó fẹ́ ẹ. Ó mọ̀ pé ẹ pọ̀ lọ́wọ́ mi nígbà tá à ń fẹ́ra wa, kó tó di pé ìwọ ni mo yàn láàyò. Ẹ́, mo rí ẹ bí ìyàwó gidi, ìyàwó alálùbáríkà.
Ìyàwó tó láàánú ọkọ lójú. Ẹ́, ìyàwó tó jálàjẹsẹ́kù. Ẹ́, òun rèé o. Àárọ̀ kò sówó. Ìgbà tó máa wọlé, oúnjẹ gidi ló gbé wọlé. Ẹ́, kò tún wá jẹ oúnjẹ lásán o. Oúnjẹ alálùbáríkà. Tẹ̀sẹ̀ títì kọ́ o. Torí pé ara nylon tó fi gbé wọlé, wọ́n ya nǹkan sí. Wọ́n korúkọ sí. Ó túmọ̀ sí pé àwọn mídìmídì, ibi tí wọ́n ti ń ta àwọn mídìmídì ń, ibẹ̀ ló ti rà.
Wo, ọkùnrin.
Aya rere ni ọ́. Aya.
Èmi inú kí n tẹ.
Òun bá mi ṣeré náà ni. Ó yá, tèmi dà. Àti pé ní sùúrù o, ní sùúrù o. Olóòlówó lọ́wọ́ láàárọ̀ ló sọ. Gbogbo eléyìí tí mò ń rí yìí, ó jọ mí lójú, ó yà mí lẹ́nu. Ẹ́, ìyàwó mi, ó yá sọ fún mi. Bó ló ti rówó?
Wo.
Bó ló ti rówó? Torí tilẹ̀ ikọ́ leléyìí o. Tilẹ̀ ikọ́ ni mò ń wò yìí o. Ẹ̀hẹ̀. Bó ló ti rówó
Sórí tó bá jẹ́ torí oúnjẹ tèmi gbé sílẹ̀ yìí. Látótónu ẹ ṣe tó yìí, ojú ò fi rí o, ètè rẹ̀ níbà o. Mélèé jẹ náà o, mo gbọ́.
Wọ́n dé o.
Olóṣì.
Wọ́n dé o. Tọ́ bá ti fẹ́ dájú, tán fẹ́ kálá, tán fẹ́ rẹ́rìn, tán fẹ́ ṣe transfer náà máa ń da gbogbo ẹ̀rú o. Ládi wẹ́nẹ̀ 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 o. Fún mi lóúnjẹ jẹ, àti pé ibo ló ti rówó tó fi róúnjẹ? Torí o lówó lọ́wọ́ láàárọ̀ ló sọ fún mi o. O wà lè gbélé ìwọlé kí n má béèrè ibi tó ti rówó tó fi rà o.
Ò ní tìjú.
Ẹ mo mọ̀, mo mọ̀.
Kélé ẹ̀rọ tèmi wé èrò tọmọ rẹ. Ẹ jẹ́ kẹ́bí pọmọ kékeré ikú mọ́ wa lọ́wọ́. Èmi ti wá wọ̀rọ̀ kan fi ṣàdá. Ah, èmi ti wálé àwọn olówó lọ. Tó bá ti yá nísìnyí gan, mo lè kó kúrò nínú ilé ẹ̀ kí n fi ẹlẹ̀ kó máa dá tàràkà ẹ̀.
O tó bẹ́ẹ̀, ibo ló ń lọ? Mo ti fàmì sí ọ lára ẹ́. Òun rèé, olú ọmọ rèé, bó ló fẹ́ gbé lọ? Ẹ o lè tó gbé kàkà kí ọba níbo ló ti fẹ́ fún, kò síbi tó ń lọ. Mo ti ra móòlù ẹ, mo ti ra ẹ tẹrùtẹrù, kò sí.
Wo, ṣé má tàn ẹ́? Ọ̀dọ̀ àwọn olóríire, olówó alálùbáríkà, ọ̀dọ̀ wọn lọ. Tọ́dẹ̀ ní kébí má pa wá kú sílùú. Ṣó mọ Khalid? Ọmọdé olówó, owó wà ní ọwọ́ ọmọkùnrin tá a wí yìí. Ọmọ kékeré pínísí. Ẹgbẹ́ ọmọ ọmọ rẹ̀ olówó burúkú aláràkà ó lè. Má jẹun, má jẹun, má jẹun, má jẹun.
Ní sùúrù o, ní sùúrù o. Torí ò ń da gbogbo ẹ̀ pọ̀, jẹ́ kó yé mi o.
Jẹun, jẹun.
Ṣé kò ń ṣe bọ́ọ̀yì olóògùn owó yẹn tó ń pínwó fáwọn èèyàn? Ṣé kò ń ṣe bẹ́ẹ̀ ló ti lọ gbowó tó fi oúnjẹ tọmọ mi ń jẹ o?
Kúrò náà, ẹ̀rọ oògùn owó wé là ṣe. Wé là ṣe. Ó jẹ́ lọ bẹ̀ kó lọ gba.
Láyé kò lè ṣẹlẹ̀. Múrí, ò ní sì jẹ o. Oúnjẹ tó wà wájú ẹ yẹn, ìwọ ni má jẹ o. Tó bá lè lo kádàrá tiẹ̀, tó bá lè lo àìsìkí tiẹ̀, olú ọmọ rèé o. Nǹkan kan ò gbúdọ̀ ṣe.
Olú ọmọ ọ̀fẹ́ kìí.
Gbóúnjẹ.
Dúró náà.
Kí ló ń ṣe? Gbóúnjẹ lọ́wọ́ ọmọ mi, má fún ọmọ mi lóúnjẹ ní ìjẹkújẹ jẹ jọ.
Ẹ máa gbà.
Ẹ wọ ẹ Múrí, má jẹ mọ́ o.
Jí mẹ́sì rẹ̀.
Torí ìwọ lóúnjẹ yẹn, má jẹ o. Má jẹ mọ́, ìwọ lóúnjẹ o. Tó bá lè lo kádàrá tiẹ̀ kán lò.
Ẹ wà ní bòbè jí mẹ́sì rẹ̀ rẹ̀. Ṣòrí ẹ̀yin èèyàn.
Rẹ̀rẹ̀ kọ́ bẹ̀rẹ̀ òjé ni.
Ẹ̀yin èèyàn tó jẹ́ pé tí yín ti ta. Ẹ mọ ibi tí ayé kọjú sí mọ́. Tẹ́ bá olówó tó lówó ẹ̀, ẹ ló ṣoògùn owó. Àwa tá a rí nǹkan jẹ tá a lọ tọrọ oúnjẹ ń bẹ̀, ẹ ní wọ́n lọ àìsìkí wa. Wojú mi dáadáa. Tèmi bá ibi tó máa ti fi ẹ́ jóògùn, tó máa fi ẹ́ ṣoògùn owó fún mi, máa lọ fi ẹ́ ṣe. Olóṣì ni ẹ́. Olóṣì ọwọ́ aláràkà.
Ìyẹn náà èmi.
Bẹ́ẹ̀ ni, ṣọwọ́ oúnjẹ yìí, ó kàn ń kúrò ń ga ni. Ó ní tọ́ wo.
Mi ò tiẹ̀ lè jẹ́.
Lọ sílé Khalid kó lọ gbà tiẹ̀.
Ẹlẹ́dàá mi kọ́.
Olówó burúkú.
Èmi kọ́. Ọmọ mi gan ò ní jẹ́ ń bẹ̀, tí wọ́n bá fẹ́ jẹ́ kó jẹ́. Ti fún lọ́rùn, tó bá fẹ́ jẹ́ kó jẹ́ o. Ọmọ tèmi ò jẹ́. Pẹ̀lú gbogbo nǹkan tó wà ń ta yìí. Tó ẹ fún mi ní káàṣì, mi ò ní káàṣì. Lọmọ kan wá ń pín owó tó ń fọ́n owó. O sì lórí ẹ̀. O sì lórí ẹ̀ pé kádàrá yín nílò. Yóò sì kí ẹ ẹ ẹ ẹ ẹ ẹ ìfẹ́ lù ọ́. Ìfẹ́ lù ọ́.
Nǹkan tí mo sọ ṣó funny?
Ah, ó funny.
Bó ṣe rí ni mo ṣe sọ náà.
Okay, okay. Actually, bí ọ̀rọ̀ àwa obìnrin ṣe rí nìyẹn, you know?
Exactly. Ah, go.
Oh my goodness.
Hey, Caro. Hey, time don go. Wà ní mọ́lálẹ́ nìyẹn.
Babe, it's just 10 p.m.
10 p.m. ló pè ní just báyìí, eh? Ó mọ̀ pé perilous times la wà ṣá. Ká tó kúrò bí, ká tó drive, ká tó dé estate gate, ó dẹ̀ wọ́n ní ṣílẹ̀kùn. Jẹ́ ká sùn bí jàre.
But this is not our agreement. I just saw.
Caro, ó ṣe kí n trust me báyìí ná. Eh? Sórí anywhere tó bá fẹ́ sùn sínú ilé yìí, òun láyé ti gbà ẹ́. Kò sí yàrá tó ní permission sí. Torí èmi àti Khalid, òun la jọ nílé yìí. Kódà tó bá fẹ́ sùn sínú master's bedroom, ìyẹn yàrá Khalid gangan fún rẹ̀, mo fún ẹ ní permission.
Really?
Baby, go ahead.
You. Ladies, good night.
Ó dàárọ̀ o. Ó dàárọ̀. Good night.
Bye.
Sọ fún tẹ́lẹ̀ náà. Mo sọ fún mi. Alpha, ṣé o máa ṣe tó máa jẹ́ sí wa? Ṣe mọ̀ ní. Jẹ́ kí n, jẹ́ kí n, jẹ́ kí n wò. Ó ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ ní báyìí. Ah, bí o ṣe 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 wà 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 kó gbé wà kó síta. Bá mi lọ bá pep seduction. Seduce ẹ̀, ó lo perfume tó máa. Trust me, mo ti fẹ́ mọ̀. Baby, mo fẹ́ mọ̀.
Fọwọ́ ṣé kò lè sọ̀rọ̀?
Gbàgbé yẹn.
Àjùkú lè jáde.
Ọkùnrin ní náà ṣé máa máa pariwo ni. Gbàgbé. Ó ṣe baby. Ó ṣe.
Tinuade, what's up now? Tinuade.
Actually, I'm bored and I think this place is more conducive for me to sleep.
Bá mi sọ̀rọ̀ náà, kí ló ṣẹlẹ̀?
Nothing happened.
Uh-uh. Stop it now, baby.
Nothing happened.
No, you're serious.
Nothing happened.
Ah, no, now, báwo ni mo náà ṣe ṣe ṣó yìí o? Ah, you no touch am, no seduce.
Ṣé o mọ̀ mí ni? Ṣé o mọ̀ mí ni? O mọ̀, I even touch him. I don't understand.
Kò babe, as in at all, kò sí nǹkan tó ṣẹlẹ̀.
Nothing happened. Please, I need to go. Mi fẹ́ bínú. Please, where is my bag? I need to go. Mo ní láti máa lọ sin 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 sin.
Sorry, no.
Jẹ́ ká máa lọ, má kí inú bí mi.
Oh, yeah. Má bínú now.
Ó yá.
But babe, ṣó o ṣó pé. Khalid, o ò lè ṣe. Khalid, ẹṣin inú ìwé ni ẹ́. Ha! Odidi ọmọ tó pọ́n yóyóyóyó tó bẹ́ẹ̀ yẹn, ó sùn tì ẹ́ lẹ́gbẹ̀ẹ́, ó ò dẹ̀ fọwọ́ kàn títí tílẹ̀ fi mọ́.
So ìwọ ló rán sí mi?
Ah! Khalid, nǹkan tó bá jọ òun la fi ń wéhùn, àbí? Ìgbà tá a dẹ̀ rí kó ṣe kankan, àrí kó gbẹ́ni kankan wálé, àrí kó mẹ́ni kankan, mi ò róbìnrin kankan pẹ̀lú ẹ rí. Ọkọ kan máa sọ títí títí títí, àrí any changes. Ah ah! Alábọ́run dẹ̀ ń lọ, ó ń lọ, ó ń lọ, ó dẹ̀ ń dẹ̀wù mú ẹ lọ́rùn. O ò sọ̀rọ̀ girlfriend kankan fún mi rí, mi ò rí kankan rí. Ẹ́ àwa náà rèé, A máa bọ́ ṣọ wájú ẹ, a máa bọ́ ṣòkòtò, a máa bọ́ tinú, a máa bọ́ títa, gbogbo ẹ̀. Oh, you won't move an inch, Khalid. What is going on? What is wrong with you? Ṣórí tó bá jẹ́ wọ́ọ̀bù, a máa daṣọ rú ẹ. I'm your childhood friend. Àbí Khalid, súnmọ́ mi. Ṣé àwọn kìíní yóò ṣiṣẹ́ ni?
Tinuade, what is wrong with you? Get the fuck!
Ẹ Khalid, wo ọ̀rẹ́ ẹ. I'm your childhood friend. Nǹkan tó bá wà ńbẹ̀ gangan ni kó sọ fún mi. I will take you everywhere.
Yeah, Abdul Khalid. Ṣọlá ọ̀fíà lọ. Mo ní kí n sọ fún ẹ ní pé finally, so next week ni mò ń bọ̀ wá sí Èkó. Okay. Màá tiẹ̀ fi yẹn rí girlfriend ẹ tó ń gbé sápamọ́ fún mi látọjọ́ yẹn. Hmm?
Brother Kamaldeen, ṣé dandan ni kẹ́ ẹ rí girlfriend mi tẹ́ ẹ bá wá ní next week?
Of course, dandan ni. Ah ah. Báwo ló ṣe máa sọ pé kò ń ṣe dandan? Ṣé ò fẹ́ serious ni? Kí ló ń ṣe ẹ́? Irú ẹ̀ máa gbé obìnrin pamọ́ fún mi yẹn, ó ti travel lénìí, ẹ ó lọ sí Kaduna lọ́la. This time around, mo fẹ́ rí ni sí Khalid. Ó ń ṣọmọdé mọ́ o ti gbọ́. And you have gotten everything it takes to have a woman in your life. I mean, o ní good looks, o ní iṣẹ́ lọ́wọ́, o wà hard working, o wà focused. So kí ló kù? Ẹ wàá máa sá fóbìnrin sá fóbìnrin. Tó bá rò pé ò ní serious, sórí lóòótọ́ àwọn òbí wa ò sí láyé mọ́, ṣùgbọ́n ojúṣe wọn ní life ẹ̀mí máa ṣe, mo dẹ̀ máa ṣe dáadáa.
You are too serious about this, sir. In fact, ẹ ti ń sound exactly mummy ṣe máa ń ṣe nígbà tí wọ́n wà nílé ayé.
I am serious, Khalid. Okay?
Okay, ṣé ìyàwó àfẹ́sọ́nà mi ẹ fẹ́ rí tẹ́ bá ti wá ní next week, right? Ẹ má worry, ẹ máa rí ìyàwó àfẹ́sọ́nà. Ìyẹn ńkọ́? Are you happy now? Ó kú ẹ má ti lókun kankan tí màá bẹ̀ yín náà. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń dúró lé mi lọ́rùn sí pé ẹ̀yin fẹ́ rí ìyàwó àfẹ́sọ́nà tèmi o, èmi ti ṣe gbá kan o, èmi ti ṣàwo kan o, mo ti dàgbà kan o. Láti ìgbà tí ìyàwó yín tí wọ́n ti ṣaláìsí, ṣé kò tí ì tó kẹ́ ẹ wá ọmọbìnrin tó dáa míì bí ìyàwó yín tó máa máa ṣètọ́jú àwọn ọmọ yẹn?
Well, ara nǹkan tí mo ṣe ń torí ẹ̀bọ̀ náà nìyẹn. O ti understand. But èmi serious pẹ̀lú tèmi, ìwọ ni wo serious. So there's a lady tí mo ti ń bá sọ̀rọ̀ látọjọ́ yìí. But sincerely speaking, ó dà pé ó ṣe bóyá mi ò serious ni. So mo fẹ́ wá mójú ajé kò ní sọ kémi náà rí fúnra mi. Mọ̀ pé tí n bá tún gbérú ẹ lẹ́yìn tí mo tún gbé lọ sọ́dọ̀ ẹ̀, ẹ̀hẹ́n, á mọ̀ pé mo lẹ́bí mo lára. So mo ń ṣe àkúdàáyà, mo dẹ̀ really fẹ́ fẹ́ òun ni. You understand?
Really? Kẹ́ ẹ lọ́jọ́ rere, sir.
Sir. Sir. Document ẹ lélẹ̀. Sir, mo fẹ́ kẹ́ cross check ẹ ní. Kí n máa lọ. Oh, sir. Hope there's no problem. Ṣé wà okay? Oh, hold on, sir.
Ẹ̀gbọ́n láwọn ń bọ̀ ní next week. Mi ní issue pẹ̀lú wíwá wọn o, but n tí wọ́n ń torí ẹ̀ ń bọ̀ gangan ni issue tí mo ní.
Ẹ kí ló sọ pé ó ṣẹlẹ̀?
Wọ́n láwọn fẹ́ rí àfẹ́sọ́nà mi táwọn bá ti dé ní next week. And this time around, he keeps saying it like repeatedly, as in, mo fẹ́ rí ni o, mo fẹ́ nagging like me tí ì rí wọn in that face rí láyé mi. So mo tiẹ̀ wá wò, I can't comprehend it, mi mọ nǹkan tí mo fẹ́ ṣe lé lórí. So mo wá wò pé ta tún ni mo lè bá sọ tí ó lè tó tiẹ̀ tún lè ní idea tá a lè jọ share together lórí ẹ̀.
Khalid, Khalid, kí ló ń ṣe wò gangan fún rẹ̀? Adé kí ansa àwọn ṣe bí ipò mẹni tó kú. Why can't you get a girl yourself? Like, how difficult is it? I mean, ṣé o lè toast obìnrin ni? Mo lè bẹ ask obìnrin out, ìyẹn ò ń ṣe problem.
Not even a single person since I've known you, since we've been together. What is going on? Eh? A tún gbé odidi ọmọ ọmọ tó fine, tó lẹ̀ dáadáa, a gbé wá sínú ilé ẹ̀, a gbé sí góńgó mú ẹ báyìí, mo gbé bọ̀nà fún ẹ báyìí. You said no.
No, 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 babe, don't go there. Má lọ síbẹ̀ yẹn rárá. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣé o ní solution ni or I should try to bring one? You know you are my bestie and I don't hide anything from you. N tí mo fẹ́ ká ṣe lélẹ̀. Bá mi wá obìnrin kan kémi àti ó jọ stage play. Kó kàn bá mi act for that one week and I'm going to pay her very well.
Khalid, má làágùn jìnnà náà, yóò kí n ṣe problem. You know, èmi àti ẹ náà fẹ̀kàn tẹ́lẹ̀ wọ best of friends. A kàn máa sọ fún kú ni pé a ti ń fẹ́ra wa.
Ṣé òun wá mi ni? Brother mi mẹ́ẹ̀ náà.
Ẹ nǹkan tó fi máa dùn sọ náà gangan nìyẹn. I mean, we're best of friends. It's just very appropriate pé àwa náà ló yẹ ká máa fẹ́ra wa. Or what do you think?
Are you joking? Ìwọ tún ti ń sọ gbọ́rọ̀ gbàbọ̀ mi lọ. Mi ṣe ọ̀rẹ́ lèmi àti ẹ̀ náà àtijọ́ dín nǹkan kan náà, babe.
You're saying acting, and I'm saying we can just do it together anyway.
He won't accept that. He knows it already.
Ìwọ ló kàn lọ ẹ̀rù bẹ́ẹ̀ o. In fact, mo sọ pé inú wọn máa dùn gan pé, ah, it's me and you last last. Wọ́n máa wọ pé alátijọ́ ẹ̀ bóyá torí ẹ̀ gan ni a ṣe tètè come out.
Babe, I want a new person.
Okay. Okay. Tó bá jẹ́ pé nǹkan tó fẹ́ nìyẹn, Kò kí n ṣe problem.
I know you can do that.
We'll get a girl. Really?
Deal?
Go away.
You are the best.
I know. I know.
That's why I like you so much. I love, but I like you so much. Stop all that.
Ah! Ah, ah! Èmi ni now. Eh? Ju bó ṣe lérò lọ. Oh, trust me, àbí. Ṣorí lè tó ń wo lẹ́gbẹ̀ẹ́ mi yìí, òun ni wọ́n ń pè ní atákéré iyọ̀ dùn. Ah! Ó bad gan ni.
Tinú, àbọ̀rọ̀ mi lẹ ń sọ.
Baby, ọ̀rẹ́ là ń sọ.
Ẹ wọ́n sì ń dá ọtí.
Ah!
Ọkọ yìí ò tiẹ̀ mọ kankan. Salamu alaikum. Yes sir. Ṣẹ̀rí, ní kò fẹ́ yẹ kó dàbí pé mò ń gbẹnu ọ̀rẹ́ mi sọ̀rọ̀ ni. Àwọn Nollywood yẹn, nítorí ọ̀rọ̀ wọn le ni mi ò ṣe wọbẹ̀. Ó yẹ kó mú mi gàlà ní báyìí pé pa pa máa ṣiṣẹ́. Mo lè ṣe Genevieve, mo lè ṣe Ìyálọ́lá Àdìjẹ́, mo lè ṣe Ṣájẹ́, mo lè ṣọdúnládé kí n ṣọkùnrin ni o, mo lè ṣe Ibrahim Chatta, mo lè ṣe Fẹ́mi, kò sí kò mi ìwọ Démọ́lá, èmi gangan ni. Gbogbo àwọn people yẹn ìṣe tí mo lè má ẹ sà ibi tó lè dé, mo lè double cast ara mi, màá sáré ṣe yàǹsì, máa ṣọmọdé later. Mo mọṣẹ́ yẹn gan ni. Ẹ̀yin ẹ kàn sọ bí tẹ́ fẹ́ jẹ́ kí n lọ gangan.
Tó ayé.
Ẹ tí wọ́n mọ̀ nǹkan. Audition tó máa ń ṣe yẹn ni o. Wàhálà tó máa ń wà bẹ́ẹ̀ ni ò jẹ́ kí n tẹ̀síwájú lórí ẹ̀ because ìgbà yẹn tá a bá lọ, òun máa pa wá títí títí ni. Mo ṣe wò pé yẹn fi Nollywood lẹ̀ fáwọn tó ní. Ṣùgbọ́n pé kí n wá play ẹ̀ fún yín, àìlè wọ́bẹ̀ yẹn máa fi kúnra ẹ̀ act tí máa gba Grammy. Ẹ sà, ẹ̀yin fúnra yín lẹ máa fún mi láwọ̀ rẹ̀, inú máa bí yín ibi tó tí máa act ẹ̀ dé ni. Mo mọ̀ ṣẹ́ yìí ni. Ẹ̀yin ẹ̀ kàn sọ nǹkan tẹ fẹ́. Tẹ gbogbo kan láti fẹ́ báyìí. Ó lọ ní.
Ṣé wọ́n ti máa ń ṣe tẹ́lẹ̀ ni?
Nítorí irú wa yìí lọ́lọ́ ṣe dárò yín. Àwa káwa kò máa múnú yín dùn, ká máa pa yín lẹ́rìn ayọ̀ ni. Alhamdulillah.
Tinú Adé, nǹkan tó tún wá dàbí ẹ̀, mi mọ̀ bóyá o lè bá mi bá wọn sọ. Mode of dressing wọn yìí, mọ̀ pé ilé ẹlẹ́sìn Islam làwa ti wá. Kò dẹ̀ sí bẹ́gbọ́n mi ṣe máa rí this kind of, á wò pé ká ṣé wọ́n lè.
Ẹ má sọ̀rọ̀ jù, mo ti understand. Ẹ sà, mode of dressing yẹn, ẹ fẹ́ kí n work on it. Ẹ̀yin ẹ̀ kàn sọ bẹ́ẹ̀ bá ṣe fẹ́. Tó bá jẹ́ pé Jerry Baba lè fẹ́ jẹ́ kí n máa ṣe àwọn tèmi ní ọ̀nà jíjí tó yẹ pé gbogbo ẹ̀ máa cover ẹ̀mí, ẹ̀yin ẹ̀ kàn sọ fún mi. Tó bá jẹ́ fẹ́ kí n máa rọra ṣe partially, máa ṣe salam alaikum, alaikum salam, salam alaikum, astagfirullah, astagfirullah. Gbogbo ìtẹ́ bá fẹ́ kí n ṣe, èmi mọ̀ ṣe. Oru tó bá dé sí tó bá fẹ́ kí n kí wọn jù bí mo fẹ́ ṣọ̀wá tí wọ́n ní iná lílá.
Ah, no, no, iná ìlà ìfẹ́ tó ti kú nìyẹn.
Oh, I'm sorry, I'm sorry. Mo ṣàmọ̀ pé mo máa ń gbọ́ iná lílá a lot. Mo máa ń mix ẹni.
That's cool.
Yeah.
That means we are good to go, right?
Oh, very good to go. Oh, ní problem rárá.
Tí wọn bá wá ní mind, wọ́n á ní láti kọ́kọ́ wá lọ bí 2 days or 3 days. Màá fi àwọn kọ̀ọ̀kan hàn wọ́n láyìíká, ara wọn á ti mọ́lé.
Oh, pé kán lè get familiar, àbí?
You get.
Uncle, ẹ kò fẹ́ ṣe, mi kò fẹ́ sọ̀rọ̀, ẹ ṣíwájú ẹlẹ́dẹ̀ẹ́ pẹ̀ẹ́dẹ̀.
Ó mọ wọnú ṣàkàlẹ́jì.
Má sọ̀rọ̀ jù. 2 or 3 days yẹn, mo ti dìyàwó nìyẹn o.
Èmi tẹ̀ ń wo 2 hours, màá mọ landlord association, màá mọ ẹni tó jẹ́ president. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ẹni tó jẹ́ ọ̀gá àwọn landlord association ládùúgbò. Màá mọ orú yẹ̀pẹ̀ tó fi ṣe foundation lè yìí. Màá mọ̀ yín, màá mú oúnjẹ tẹ like ní 2 hours ni o. Màá mú omi tẹ máa mu. Tẹ́yìn bá kàn ti ní boxer àti polo, mo lè má lọlé lọ káṣọ wá. Oh, Kaaba, mo fẹ́ wo ibi tí Kaaba kọjú sí nínú ilé yìí ni o. Ah, báyìí ni.
Ọ̀rẹ́ mi, Àti ìpọ̀sẹ̀ Ọlọ́run, ó ti ń study nìyẹn.
Ọ̀rẹ́ mi, ó mọ.
Èmi ń sọ fún ẹ, Khalid, ṣoré lè tí mo gbé wá ẹ, total package ni, 100%. Ọ̀rẹ́ mi, bí a kò fún ní tip of the iceberg.
Pé kí n sáré wọ.
Jẹ́ kó mọ̀, jẹ́ kó mọ̀.
Kò sí wàhálà. Orò tí ẹnkú bá wà lórí ìjókòó tí mo fẹ́ jẹ́ kó yé wọn pé aya rere lọ́ọ̀dẹ ọkọ àti pé aya mùsùlùmí ni mí. Orò tẹ bá jókòó, máa kọ́ ṣe báyìí ni. Aláàjì, ẹ máa jẹun, ẹ máa jẹun, ẹ máa jẹun, bó tiẹ̀ jẹ́ carrot ẹ máa fi rónú. Mò ń bẹ̀yìn kẹ́ jẹun ni, kò ṣe kọ́.
Àǹtí nìyẹn, ọmọ mi dá tí bolẹ̀.
Tinú, ó dẹ̀ ṣọ́ọ̀pù ò jẹun. Èyí kan tó bá fẹ́ ni kò sọ fún mi o. Ṣé o mọ̀ pé ilé ti di ilé tèmi báyìí? I will make you comfortable.
Ní kíni? Ó dẹ̀ ti fẹ́ sọ di tòótọ́ mọ́ rẹ̀ lọ́wọ́. Ẹ ṣé ìwọ ìyàwó fake ló yẹ kó máa sọ fún mi pé kí n feel at home ní àbí mi mo máa sọ fún ẹ bẹ́ẹ̀?
Ó ọ̀rẹ́, jẹ́ kó ń bẹ̀ yẹn náà. Ọ̀rọ̀ ti fẹ́ bẹ́yìn yọ. Mo realize pé bọ̀bọ́ yẹn ò bad. He's so cute. Ó tún wá mọ àdúrà gbà. Then ó mọ bó ṣe ń kẹ́ obìnrin and it's very fun to be with.
No, ọ̀rẹ́ mi, ní sùúrù, ṣó toast ẹ ni?
Kò toast mi, but mo ń rí lójú ẹ̀ kó like me.
Ah.
Èmi náà dẹ̀ ti ń dá padà fún.
Ẹ́ àbọ̀ wọ́n náà ti cheap gan o. Wọ́n náà mi mọ̀ pé cheap tó báyìí tẹ́lẹ̀.
Wo, mo cheap o.
No, eléyìí cheap pé pure water eléyìí pátápátá ni. Ọlọ́run, o cheap, mi mọ̀ pé cheap tó báyìí o.
Ó dẹ̀ ń sọ̀rọ̀ báyìí. Gbogbo àwọn babaláyé ṣìfò oníṣìfò tó ń gbéyàn kiri náà, kì í ṣe pé èèyàn ń ṣe cheap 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 fún wọn ni. Mo wá wò pé mo rọ́kùnrin tó wà òkè, single guy, tóun náà dẹ̀ tó níṣẹ́ gidi lọ́wọ́, tó dẹ̀ mọ Ọlọ́run, tó ń pray, tó ń ṣèkẹ́ mi. Ah, mo jẹ́ kí n lọ.
No, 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 ní sùúrù. Ah, wọnú farabalẹ̀ náà. Sórí nǹkan tó gbé wá, eré ni. Gbére yẹn náà gbé lọ bẹ́ẹ̀. Ah, má máa ṣe bí pure water, kí ló ń ṣe ẹ́?
Ṣé bẹ́ẹ̀ mi mo cheap? Ṣé bẹ́ẹ̀ mi lọ́ máa bú pé you are cheap? Lọ mo jẹ́ ń cheap síbí. Honestly, mo ní fọkànbalẹ̀ ń bẹ. I like him.
Ah.
I like him.
So for here, your mind touch ground.
Ah, I touch am. Ó dẹ̀ mọ̀ pé èmi náà dẹ̀rẹ̀, mo kàn máa ń ṣe hard to get ni. You know I'm a lover girl. Why now? Why you just like this? Ṣó like ẹ pé kí n.
No, èmi rò pé wọn àgbáyé gbéjà wà pé òun pretend yẹ wà kàn pretend lọ wà lè ṣeré lọ bẹ́ẹ̀ wà lọ ń jẹ́ believing.
Ọ̀rẹ́ mi, ó even though tí ò bá ní mi fẹ́, whatever it is, I want to give it a try.
Alhamdulillah.
Ah, báwo ni o? Ẹ kúlé o. Ṣàlàáfíà la bá yín o.
Ẹ kú mi sà.
Ẹ pẹ̀lẹ́. Ah, o ṣé, o ṣé, o ṣé. Ah, ó ga ọ. Káàlì
Máa gbé tẹ̀lé mi.
Káàlì dẹ̀.
Bàbá.
Òní ní tèsì gẹ̀. Ta ló fẹ́ fi jọ? Ah, Ọlọ́run ṣeun.
Alhamdulillah.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ah, wo.
Ẹ wá.
Irin ni ẹ jèrè.
Ah, ẹ wọlé kẹ́ wá lọ ṣáwà.
Ṣáwà kẹ̀, irọ́ irọ́, mi wọlé o, wo fi báàgì mi lẹ̀. Filẹ̀ filẹ̀ filẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Ìyàwó ẹ̀ ní kọ́kọ́ bá mi pè.
Ẹ tí ẹ ṣe máa wọlé náà.
Irọ́, first business mi ni ẹ ń bì báyìí. Ṣùgbọ́n kọ́kọ́ bá mi pè ìyàwó ẹ̀ tí bá ṣe tán kí wọ́n á kírun.
Ah! Honey.
Oh, wow.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ rọra sà.
Ẹ̀ wọnú ọlá.
Àfẹ́sọ́nà mi.
Khalid.
Ẹ̀gbọ́n mi.
Khalid, ọmọ tí mo torí ẹ̀ wá láti Àbújá, tí mo sọ pé mo fẹ́ fẹ́, mo fẹ́ fi ṣe surprise fún ẹ, tí mo ní máa mú ẹ lọ sọ́dọ̀ ẹ, ó nìyí.
Òun ni ìyàwó àfẹ́sọ́nà mi tẹ́ fẹ́ wá rí.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Khalid.
Ẹ̀gbọ́n.
Abdul Khalid, ojú mi. Khalid.
Sir.
Ṣùgbọ́n pé inú kan lèmi pẹ̀lú ẹ̀ jọ gbà jáde. Ọmú kan lájọ mu. Ó dẹ̀ mọ̀ pé láti ìgbà tó ti mọ̀ mí, tó ti lè gbọ́njú pò mọ̀ mí, láti ìgbà tá a ti kéré tí tá a fi dé ipò tá a wà yìí, mi ì tọrọ nǹkan kan lọ́wọ́ ẹ̀. Wọ́n á fi nǹkan méjèèjì tí mo dárúkọ yẹn, mo fi bẹ́ẹ̀. Mo fi ìyá wa, ìyá tá a gbanú ẹ̀ jáde tá a mọ ọmú ẹ̀, mo wá fi bẹ́ẹ̀. Jọ yọ̀ǹda ọmọ yẹn fún mi, mo fẹ́ fẹ́ ni.
Kò lè work.
Kí ni ìdí wo ni ò ṣe lè work? Láàrin mi pẹ̀lú ẹ̀ ni. Kò ń ṣe bó ti fẹ́ sílé sí, listen, Khalid. Mo sọ fún ẹ, o mọ̀ nípa ìyàwó mi tó ṣaláìsí. Ó dẹ̀ mọ̀ pé látìgbà yẹn títí di sìn, ìwọ náà wà nínú àwọn tó sọ pé kí n lọ wáyàwó, kí n lọ wáyàwó. Mo dẹ̀ sọ fún pé mi ò rẹ́ nìkankan tí mo nífẹ̀ẹ́ ni. Gbogbo àwọn obìnrin tí mo ń pàdé ń ṣe lọ́kàn dàbí bí ìdọ̀tí lójú mi. Ọmọbìnrin ni mo kọ́kọ́ pàdé tí mo nífẹ̀ẹ́. Mo fẹ́ fẹ́ ni, mi ò bá ṣeré. Jọ̀ọ́ yọ̀ǹda ẹ̀ fún mi.
Ẹ̀yin kan náà lẹ sọ fún mi náà wípé dandan kí n mú ìyàwó wálé.
I know.
He's the only person I love.
No, má ṣe bẹ́ẹ̀, má jẹ́ kó jẹ́ ǹtẹ̀mí lọ. Ìwọ náà, o lè wẹ́lọ̀ mi, Khalid. You can step out and look for someone. You are younger. Khalid, jọ̀ọ́. Mi lè gbá nǹkan tí lọ́wọ́ ẹ̀, yọ̀ǹda ọmọ ìbìrin. Mo nífẹ̀ẹ́, mo fẹ́ fẹ́ ni, mi bá ṣeré. Ìwọ sì máa bọ́ síta, ó sì máa rí yan, ó sì máa róbìnrin. Fílẹ̀ fẹ́ mi.
Bẹ́ẹ̀ ṣe sí ni.
Khalid.
I love her so much.
You love her so much than you love me. Khalid.
No. Yes. No.
Khalid. No. So mi lè gbà nǹkan lọ́wọ́ ẹ̀, Khalid.
Not like that.
So like how? How? Tell me, Khalid.
I can't do it, sir. I can't.
Okay.
Ibo ló dà?
Khalid, èmi ti fẹ́ máa lọ sọ́dọ̀ wa, mo ń lọlé.
Ìwọ náà má tún ṣe ilé fún mi náà. Wọnọlá, ó ní nǹkan tó mọ̀ tí màá jẹ́ kó yé ẹ léni. Wọnọlá, láti ọjọ́ tí mo ti fojú kàn nífẹ̀ẹ́ tí ń pa mí bí ọtí. Wọnọlá, mo nífẹ̀ẹ́ tọkàntọkàn, and this love is not ordinary. Please, I love you so much. Don't leave me.
Jẹ́ kí n máa bá tèmi lọ. Mi ò lè dá àárín ọmọ ìyá méjì rò. Ọlọ́run má ṣe tèmi bẹ́ẹ̀. Jọ̀ọ́ jẹ́ máa bá tèmi lọ. Lóòótọ́, uncle wọ́n ask me out, but mi ò ever sọ fún wọn pé mo máa fẹ́ wọn. Mi ò sọ fún wọn pé mo ti ẹ̀ gbọ́ débi tí mo máa gbà. But You know what?
that's fine.
Even if you want me, o máa kọ́kọ́ lọ settle pẹ̀lú ẹ̀gbọ́n ẹ̀ náà. Mi ní jẹ́ ìyàwó dalérú dalérú. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, just allow me, okay? Please, please.
I love you so much.
Sometimes
I love you so much.
See, sort it out, please.
I don't want you to leave me. Oh, no.
Oh, God.
Oh, no.
Wọnúọlá, baby, don't go. Wọnúọlá, má ṣe fi mi sílẹ̀ lọ. Wọnúọlá, baby, Ọlá, má ṣe fi mi sílẹ̀ lọ. Dùgbẹ̀dùgbẹ̀ ń mì lókè róró, ta ló mọ ibi tó máa ré sí o? Ṣé bí ọ̀rọ̀ ìfẹ́ o, bí àdánwò ni o. Dùgbẹ̀dùgbẹ̀ ń fi lókè róró, kò sẹ́ni tó mọ ibi tó máa ré sí o. Mo ti kọlu omi ìfẹ́ o, kó má ṣe gbé mi lọ. Could this ever be the bye bye? Abẹ́ẹ̀rí bójú mi ti ń ṣe bye bye. Wọnú ọlá, ààyè bínú ọlá ni o. Wọ́n fẹ́ depo sálà tíya. Ẹ wo mi bí mo ṣe ń ké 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 ké. Khalida, we give it all it takes to win my baby. This one no be play play. Èyí kì í ṣe ṣeré ṣeré o. I've never been loved like this. Oh, I've never been loved like this. Oh, I've never been loved like this. Oh, I've never been loved like this. Oh,
Wọnúọlá, baby, don't go. Wọnúọlá, má ṣe fi mi sílẹ̀ lọ. Wọnúọlá, baby, don't go. Wọnúọlá, má ṣe fi mi sílẹ̀ lọ. Dùgbẹ̀dùgbẹ̀ ń mì lókè róró, ta ló mọ ibi tó máa ré sí o? Ṣé bí ọ̀rọ̀ ìfẹ́ o, bí àdánwò ni o. Dùgbẹ̀dùgbẹ̀ ń fi lókè róró, kò sẹ́ni tó mọ ibi tó máa ré sí o. Mo ti kọlu omi ìfẹ́ o, kó má ṣe gbé mi lọ. Wọnúọlá, baby, don't go. Wọnúọlá, má ṣe fi mi sílẹ̀ lọ. Wọnúọlá, baby, don't go. Wọnúọlá, má ṣe fi mi sílẹ̀ lọ. Dùgbẹ̀dùgbẹ̀ ń mì lókè róró, ta ló mọ ibi tó máa ré sí o? Ṣé bí ọ̀rọ̀ ìfẹ́ o, bí àdánwò ni o. Dùgbẹ̀dùgbẹ̀ ń fi lókè róró, kò sẹ́ni tó mọ ibi tó máa ré sí o. Mo ti kọlu omi ìfẹ́ o, kó má ṣe gbé mi lọ. Could this ever be the bye bye? Abẹ́ẹ̀rí bójú mi ti ń ṣe bye bye. Wọnú ọlá, ààyè bínú ọlá ni o.
Khalid, jọ, kí ló wá dé báyìí? Kí ló ṣẹlẹ̀ tó tó yìí náà?
Tinúadé, Wọnúọlá ò gbé kọ́ mi láti ọjọ́ tó ti kúrò níbi bí, kò gbé kọ́ mi, mi gbọ́ ohùn ẹ̀. Wọ́n pè every time, kò gbé fún mi. Látọjọ́ tó ti gbẹ́sẹ̀ kúrò nínú ilé ni ò ti pick call mi mọ́. Ah, kò lè yí ẹ, Tinúadé, kò lè yí ẹ. Mo nífẹ̀ẹ́ ọmọ yẹn gan ni. Ìwọ náà wà àti ọjọ́ tẹ́ ti ń sọ wípé kí n lọ wá obìnrin wá, kí n lọ ṣe gbá kan, kí n lọ ṣàwo kan, kí ní báyìí ni mí, mi lè ṣe, mi lè ṣe kí mo tún wá jàjàrí kan tí mo fi lè sọ fún ẹ pé mo love èèyàn. Ṣé mo sọ bẹ́ẹ̀ fún ẹ rí ni?
Ìgbà tó dẹ̀ ti wá sọ wípé òun ò ṣe mọ́, kí ni mo wá fẹ́ ṣe sí ambulance sí ọmọ tó ń sọ yìí gan-an? Ṣe béèrè ni àbò ti gbàgbé ni kó sáré wá kó act torí ẹ̀gbọ́n tó ń bọ̀ pé ká dẹ̀ sáré ṣe ká package ẹ̀ fún wọn o. Ìgbà tó dẹ̀ dé bí ń sìn yìí, ó dẹ̀ ti sọ eré, ó ti sọ́dọ̀ òótọ́, ó dẹ̀ ti ṣeré tiẹ̀, ó ti lọ nìyẹn. Òun kà kéré ni, ó dẹ̀ ti lọ nìyẹn, dẹ̀ fílẹ̀. Access ọbẹ̀ náà, àjọmọ̀ kan tó dáa, ó ń ṣe ọmọ gidi náà.
Tinúadé, ọ̀tọ̀ ní bẹ́ẹ̀ èèyàn ṣe ń wò, ọ̀tọ̀ ní bí Ọlọ́run ṣe ń wò. That's why tí mo ṣe sọ pé kò lè yé. Bẹ́ẹ̀ ni.
Kò wá sí nǹkan tẹ́mi fẹ́ ṣe sí báyìí. Bóyá kó padà lọ bọ́ lọ́hùn sísè tó jẹ́ pé àwa la ní different perspective, tọ́lọ́run náà ní different perspective. Lọ bọ́ lọ́hùn kó bá sọ. Àbí kí ló fẹ́ kí n ṣe? Adẹ̀ ń kí ansa olóòmẹni tó kú. Mi ò mọ bí nǹkan tó máa ṣe mọ́ báyẹn o, mi ò mọ o.
Wọnúọlá, baby, don't go.
Pé kọ́ọ̀lù kò ṣe gbá kò ṣàwọ̀ ó dẹ̀ fílẹ̀.
Wọnúọlá, má ṣe fi mi sílẹ̀ lọ. Wọnúọlá, baby, don't go.
Ọmọ tá à ń sọ yìí, bí ọmọ ló ṣe jẹ́ sí ẹ. Ìbájọ́ kò tó nǹkan tó máa bá dùn nǹkan.
Obìnrin lásán lásán. Ká máa fọmọ ilé fún kó máa mú lọ.
No, you are totally wrong. Wrong. Tó bá jẹ́ wípé bí ọmọ ni Kamal ṣe jẹ́ sẹ́mi tòótọ́, then ọmọ àlè ni tó bá ń bẹ̀ mí du obìnrin. Nǹkan tó wù mí kò yẹ kó wù. So kó filẹ̀.
No now, kò lè filẹ̀. Ìwọ lẹ̀gbọ́n ẹ̀, ìwọ ni bàbá ẹ̀. Look here, ìwọ ló gbé ọmọ yìí láti kékeré. Ìyá, ìwọ ni ìyá, ìwọ ni bàbá fún. So tí nǹkan bẹ́ẹ̀ yẹn bá ṣẹlẹ̀, wàá filẹ̀ fún.
Ìwọ ni mo ṣe máa filẹ̀ fún. Ah, kí ló ń sọ náà? Ṣé tẹ̀mí àti Kamal àtàbájọ ń jẹran nínú àwo, ṣé òun ló máa ṣíwájú mi mẹ́ran ni àbẹ́mi ni máa mẹ́ran kù?
Tó bá yẹ pé tẹ́lẹ̀ràn ni, ìwọ ló máa ṣáájú ẹ̀.
Àṣọ.
But this time around, ìwọ ló bá obìnrin yẹn lọ́dọ̀ ẹ̀.
Ooo, lọ́mọ tí mo rí l'Àbújá tí mo wá sọ fún pé mò ń bọ̀ lẹ́kọ̀ọ́, màá wá fi ọmọ hàn ẹ́ o. Tó wá lọ gbẹ̀yìn tó pé tó mú sọ́dọ̀. So what are you now saying? Ṣé èmi òun ló ṣíwájú mi rí àbẹ́mi ni mo ṣíwájú mi
Ní sùúrù. Ní sùúrù, jẹ́ ká yanjú ọ̀rọ̀ yìí lẹ́sẹẹsẹ.
No.
Now, ìwọ rí ọmọ l'Àbújá, òun rí lẹ́kọ̀ọ́. Bẹ̀tìgbà tí ẹjọ́ máa rọ́mọ papọ̀, ìwọ rí lọ́dọ̀ ẹ̀, ó bá a lọ́dọ̀ ẹ̀. Kì í ṣe pé òun ló wá bá a lọ́dọ̀ ẹ̀ l'Àbújá. Àbẹ́ ṣé o mú ọmọ yẹn, o mú dọ́dọ̀ ẹ̀ lẹ́kọ̀ọ́?
Mi ní ọ̀rọ̀ fi gbogbo ìyẹn lẹ̀, tó bá gbọ́ ọ̀bọ̀ bó ṣe máa dá sọ̀rọ̀, wọ́n má palẹ̀ ẹnu yóò já mi lórí ẹ̀ straight away. Yeah, já mi lórí ẹ̀. Tó wọ́n pé Khalid wá bá ẹ, ó ti bẹ̀ ẹ́, ó ti dọ̀bálẹ̀, ó ti foríṣiríṣi nǹkan bẹ̀. Ó dẹ̀ sọ pé òun á bá mi, wàá convince lọ́rùn pé máa gbọ́rọ̀ sí lẹ́nu. Ọ̀rẹ́, mo fi Ọlọ́run búra, mi ò ní gbọ́ eléyìí tó bá mi ò ní gbọ́. I love the girl in question. Òun ni kò fi sílẹ̀ fún mi, kó òun gbá bò mí lọ.
Wá gbàgbára lẹ̀, kò lè fi sílẹ̀.
Ìwọ ni kò gbàgbára lẹ̀.
Kò lè fi sílẹ̀ fún Ìwọ ló máa sílẹ̀ fún un.
Wọ́n kí ló nígbà kò lè fi sílẹ̀. Ṣọ́ra Ṣọ́ra, má jẹ́ kí n wojú ẹ o. Máa wọ́n káàtó yìí, máa wọ́n lórí, máa fi ẹ́ lẹ̀ o.
O fẹ́ bẹ́ẹ̀ nìkan jà fọwọ́ gún gbogbo lé mú ni.
Tí kì í mú gbogbo lé bá lè fọ́fọ́fọ́ lórí ọ̀rọ̀ tó wà lẹ̀.
Lórí ọ̀rọ̀ àbúrò ẹ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ṣé ju méjì yẹn lọ ni?
Ọgbà àjú méjì lọ, orí tiẹ̀ ní òpé.
Ẹ̀sìn nítorí obìnrin báyìí wàá máa ta ló fẹ́ báyìí gbọ́ gbogbo nǹkan tó ń sọ.
Ó ti kọjá ọ̀rọ̀ torí obìnrin. Ìtumọ̀ ẹ̀ ní wípé nǹkan tí ó wù èmi kò yẹ kó wù òun.
Òun ló kọ́kọ́ wù, òun ló kọ́kọ́ rí ọ̀dọ̀ ẹ̀ ló ti bá.
Kó wù ẹ̀ gbójú kú ọ̀, ó ti mú ẹ.
Kò lè gbójú kúrò fún ẹ ló sọ fún mi pé ó bá lọ́dọ̀ ẹ̀.
Àjẹpá ayé ojú ẹ̀ máa bàjẹ́ nìyẹn.
Ìwọ ló fly lọ Èkó, ló bá nílé ẹ̀ lẹ́kọ̀ọ́. Kò ó kì í ṣàbújá ló ti wá bá a.
Lọ́mọ tí mo rí l'Àbújá, ọmọ tẹ́mi rí l'Àbújá.
Ṣó mọ̀ ní sórí pẹ̀lú ẹ ni?
Kí ló ń sọ náà?
Kí ló sórí pẹ̀lú ẹ ni?
Kí ló ń sọ náà?
Orí pẹ̀lú ṣo fẹ́ nà mí ni?
Kí ni wọ́n sọ? Ṣé wọ́n ló fẹ́ nà mí ni? Kí ló ní bá ṣiṣẹ́ mo fẹ́ nà ẹ́? Nínú lẹ́ni, má bà mí sọ. Má bà mí sọ rárá.
Obìnrin, obìnrin.
Tó bá yọ máa dìjọ́ máa lọ. Sọ pé ṣé mi fẹ́ lẹ̀ lórí kíni?
Kamal.
Òfin náà, má kà máa mi.
Kọ́ ló ń ṣe bàbá yìí?
Kí n mú yàwó wálé, kí n mú yàwó wálé, ó ti dàgbà, ó ti tó marry, ó ti tó máa bímọ. Àwa rí kan, jàjàjà rí kan, ẹ̀ tún wá ń drag ẹ̀ mọ́ mi lọ́wọ́. Irú ẹ̀gbọ́n wo nìyẹn?
Hey. Abdulkhalid. Ó dẹ̀ ní sùúrù náà. Sórí, àìfẹ́lẹ́ kíbòsí, òun láìfẹ́lẹ́ jó o. Eh? Mo understand bó ṣe ń feel, but èmi kàn feel pé ṣorí ìgbà tí ẹ̀gbọ́n wá yẹn, àwọn náà ń wà pissed ni. Eh? Ìwọ ni ó máa gbéra ẹ̀ ń sìn, wà lọ bá wọn l'Ábùjá. Yes. Wà lọ bá wọn, wà dẹ̀ ṣàlàyé bó ṣe ń feel fún wọn. Eh? Tó bá ti ṣàlàyé fún wọn, mo sure pé àwọn náà máa understand. Eh? Ó kàn ọmọ ìyá ò gbọdọ̀ tọwọ́ yín já náà.
Ó tẹ̀ ṣọ́ọ̀kù máa work.
Trust me on this, it will work.
Ní kí n tún wá bẹ̀ yín.
Ó gbọ́ tó bá dọ̀bálẹ̀ kan mẹ́rin. Ó ò fẹ́ fi ṣẹ́ dọ̀bálẹ̀ fún mi, Khalid. Ṣé o ti dé level kó máa fi ṣẹ́ dọ̀bálẹ̀ fún mi? Jáde kó lè má bẹ̀ mí mọ́. Get out.
Ẹ̀gbọ́n mi, ẹ gbé agbára sílẹ̀ náà. Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ wọnú ọlá ìgangan? Ṣé fẹ́ sọ̀rọ̀ yín lọ́wọ́ mi lọ́wọ́ ni?
Khalid!
Yes, kí ló dé?
Ah! Ó wá bá mi nínú ilé mi lọ pariwo lé lórí.
Ẹ jẹ́ ṣé máa ṣe jù báyìí lọ ni? Kí ló dé tó bá jọ́ lọ́gà ẹ̀ ní jẹ́ ká ẹ̀ fún Mi lè jáde lọ síbi.
Khalid, jáde kó lulẹ̀, má jẹ́ kí ṣù. Khalid, jáde kó lulẹ̀.
Do your worst.
Khalid, èmi ní kí dúró.
Do your worst.
Khalid, èmi kí ṣe Khalid, èmi kí ṣe worst mi.
Do your
Orí ló kó wá, ọba Èdùwà, ọba àdẹ̀dá, kàfíbà forúkọ Olúwa bísí mi láyé Ràmọ́ni o, Àràmọ́ni rọ̀ ibi bóyá bísí mi láyé Ràmọ́ni, Àràmọ́ni rọ̀ ibi o, bísí mi láyé Ràmọ́ni o.
La ilaha illa huwa al-qayyum la ta'khudhuhu sinatun.
ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يئوده حفظهما وهو العلي العظيم.
Sáyé mi kódùkódù o. Ẹni mo tún ní kó fẹ́ mi lójú o. Àtàníyẹn bù sẹ́nu bámúbámú. Ọ̀rọ̀ ayé yìí káyà àgbà kámú. Olórí ọ̀fẹ́ lọ bá wa. Olórí ọ̀fẹ́ ni ìyá rọ́bì o. Olórí ọ̀fẹ́ lọ bá wa o. Olórí ọ̀fẹ́ ni ìyá rọ́bì o. Ọba Èdùwà, ọba àdẹ̀dá o. Ṣòun lórí inú kó wá. Ọba Èdùwà, ọba àdẹ̀dá o. Kàfíbà forúkọ Olúwa bísí mi láyé. Ràmọ́ni o, Àràmọ́ni rọ̀ ibi. Bóyá bísí mi láyé. Ràmọ́ni. Àràmọ́ni rọ̀ ibi o. Bísí mi láyé. Ràmọ́ni o, Àràmọ́ni
Khalid. Khalid. Khalid! Jáde kúrò nílé mi. Khalid, má jẹ́ kí n ṣínú bí o, má jẹ́ kí èṣù lò mí. Khalid, kúrò nínú ilé mi.
Ẹ̀gbọ́n mi Kamaldeen Àkànbí, mi sọ pé mi jáde kúrò nínú ilé yín, ṣùgbọ́n kí n tó jáde kúrò nínú ilé yín, ẹ gbọ́ nǹkan tó wà lẹ́nu mi tí mo fẹ́ sọ. Ẹ dára sí mi lọ́nà tó pọ̀ gan. Ẹ kì í ṣe ẹni tó yẹ kí n máa bá du obìnrin láyéláyé. Ṣùgbọ́n nǹkan tó wà ní abẹ́ ọ̀rọ̀ wọnú ọlá ẹ̀ ó kọjá òye mi. I can't explain it. Ó ní nǹkan tí mọ́mì bá mi sọ nígbà tó wọ́n wà láyé tí kò hàn sí yín, tí wọ́n dẹ̀ ní mi gbọ́dọ̀ jẹ́ kó hàn sẹ́dọ̀ Ọlọ́run kankan.
Abdulkhalid.
Alájà.
Mo tún pè ẹ́ bí mo ṣe máa ń pè ẹ́ ni lórí ìkìlọ̀ tí n ti máa ń kìlọ̀ fún ẹ látijọ́ ìwà pé kí ni pé kó o ṣọ́ra fún obìnrin gidigidi. Khalid, gbogbo ìgbà ni máa ń sọ fún ẹ pé ìgbé ayé rẹ kò gba ìgbé ayé kó máa kó obìnrin lọ́tùn, kó máa kó obìnrin lósì, kó máa kó dúdú, kó máa kó pupa. Torí pé ògo ayé rẹ ògo tó fẹ̀ ni, ògo tó tóbi ni. Ṣùgbọ́n tó bá ti ní bẹ̀rẹ̀ sí ní fẹ́ ilé, tó ń fẹ́ dúdú, tó ń fẹ́ pupa, tó ń fáyìnrìn, ah, Abdulkhalid, ó léwu, ó léwu. Èmi ni mo wá bí ẹ, èmi ò ní rí nǹkan tó máa jẹ́ ìṣòro fún ẹ kí n wá ní nǹkan yẹn kí n máa wòran. Kò ṣeé ṣe fún mi o, Khalid. O gbọ́dọ̀ jìnnà sí gbogbo ohun tó ń jẹ́ ìran obìnrin. Sórí tó o bá jìnnà sí, ìwọ náà ó rí i pé ògo ayé rẹ yóò búyọ tí gbogbo ayé ó sì rí ọ. Ìyàwó tiẹ̀ ń bọ̀, ó ń bọ̀.
Alájà, mi ò jẹ́ gbàgbé láyé, mi ò gbọ́dọ̀ gbàgbé irú ìkìlọ̀ yẹn láéláé.
Tó o bá wá gbàgbé, tó o bá rántí, tó o bá ti rántí báyìí, máa rántí pé màmá mi máa sọ pé ògo ayé mi tóbi, mi ò máa gbọ́dọ̀ ṣe gbá, mi ò máa gbọ́dọ̀ ṣàwo. Èmi náà mọ̀ oríṣiríṣi obìnrin ó máa wọ ẹ wá, ṣùgbọ́n wọ́n ń wọ ẹ wá ṣeré ni o. Kò sí ìyàwó ẹnu wọn o. Ìgbà tí ìyàwó ẹ bá máa dé, ìwọ gán mọ̀ pé ìyàwó mi dé.
Alájà.
Mò ń gbọ́ ẹ.
Ẹ pẹ́ fún mi lágbára lọ́wọ́.
Àmín Èdùmàrè.
Nǹkan kan tó máa ń dàbí ìṣòro fún mi nínú ọ̀rọ̀ tó wà lẹ́yìn ni wípé tí ìyàwó mi yìí bá dé, báwo ni mo ṣe fẹ́ mọ̀ pé òun ni ìyàwó mi? Nítorí pé ìṣọwọ́ tí àwọn obìnrin ṣe ń bú mi ó kọjá òye mi. Wọ́n ti ń bú mi, Alájà. Wọ́n ti ń pè mí lórúkọ tí mi jẹ́. Àwọn míì á wò mí sùnsùn, wọ́n á pè mí lókòbó. Àwọn míì á wò mí sùnsùn, wọ́n á pè mí lágàn. Ó ti sú mi, Alájà.
Khalid, ẹlẹ́nu ló ń rẹnu iṣẹ́. Ọ̀rọ̀ ayé ẹ̀ èmi ló kọ́kọ́ kàn kó tó kẹ́nikẹ́ni. Jẹ́ kán pè é lókòwò, jẹ́ kán ló lè ṣe, jẹ́ kán gbogbo tó bá wọ̀ ní kan sọ. Wo mi, àwọn tó ń sọ bẹ́ẹ̀ wọ́n ti rí ògo ẹni. Abanilógo jẹ́ ní ó sì kọ́kọ́ fògo búyàn. Ògo ẹ ò ní bàjẹ́ o. Ògo rẹ máa búyọ tí gbogbo ayé máa rí ẹni. Àní ìgbésí ayé rẹ ò faramọ́ fẹ́ẹ́lẹ̀ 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 kó lè ráyè ẹ lónìí. Ṣé o rí ìyàwó tiẹ̀ gọ̀gọ̀ Khalid, tó bá dé, tó bá dé, wọn ò ní sọ fún ẹ kó tó mọ̀ pé ìyàwó ẹ lélẹ̀. Ẹ̀mí á sọ fún ẹ pé ìyàwó mi lélẹ̀. Obìnrin náà pàápàá fúnra ẹ yóò sì mọ̀ ọkọ tòun lélẹ̀, tó máa jẹ́ pé ẹni tí wọ́n yàn látọ̀run ti ẹni yẹn. Ẹ Khalid.
Alájà.
Èyí tí mo wá fẹ́ sọ fún ẹ ni pé ọ̀rọ̀ tèmi pẹ̀lú ẹ jọ sọ yìí, etí mẹ́ta ò gbọ́dọ̀ gbọ́. Lẹ́yìn ẹnu mi tó ti sọ yìí àti etí ẹ̀ tó ti gbọ́ yìí, o ò gbọ́dọ̀ sọ fún ẹ̀dá alààyè kan.
Títí tó fi níyàwó. O gbọ́ àbó gbọ́?
Àgbọ́yé.
O gbọ́ àbó gbọ́? O ti gbọ́ àbó gbọ́ tí mo sọ fún ẹ?
Ìyẹn nìkan tún wá kọ́ sà. Ìyẹn nìkan tún kọ́ o. Lẹ́yìn ìgbà yẹn ni mo tún wá gbọ́.
Ẹ kú tọ́jú wa ní gbogbo ìgbà. Ọmọ mi rí òun ló ní òun rí nǹkan tó ń fẹ́ sọ fún yín.
Daddy, Wọnúọlá níyàwó yín.
Allah Akbar. Allah Akbar. Allahu Akbar. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam.
Ìdí nìyẹn sà tó fi dàbí ẹni pé mò ń gbóyin lẹ́nu mi tó bẹ́ẹ̀.
Khalid.
Ẹ̀gbọ́n mi.
Ṣé ìdí ṣìkù tó fi wùwà tó ń wù àbí ìdí ti tán? Ó ti tán. Tó bá jẹ́ wípé ó ti tán, jáde kúrò nínú ilé mi. No! Jáde kúrò nínú ilé mi, Khalid. Khalid.
Khalid.
Yes, dear.
Ẹ̀gbọ́n ẹ fẹ́, ẹ̀gbọ́n ẹ kọ̀. I am ready to stick by you.
For real?
Yes.
Bravo! Ah, ah, ẹ̀yin lovebirds. So ṣé báyìí ẹ ti wá padà agree for right?
Alhamdulillah.
Oh, I'm so happy for you guys. Oh my God. I have a wedding to plan, yeah? So kí ni hashtag wa máa jẹ́ báyìí?
It's going to be on Waka.
Waka. Waka 2023.
Yeah.
Okay, guys, I'm coming. Ẹ jẹ́ kí n lọ kó Yes, baby.
Oh, share my bestie. Good to have you around.
Oh my God, I'm so happy for you guys.
So, what color are we doing?
Anything for you.
Oh my God, lovebirds. I'm so happy for you guys. Wanu, darling. Wanu, here, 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 here.
Thank you.
Oh, Khalid. Okay, so we're cheering to long life, prosperity, to a happy marriage. Pẹ̀lú ọmọ tó pọ̀ lágbára Ọlọ́run. Cheers to that.
Amina ya Allah.
Ah ah.
Best.
Ah, ah. Ó ga.
I love you.
You too.
Oh my goodness.
Ah, my life is back.
Tinuade, what is all this? Kí ni?
Shut your mouth. Torí tiẹ̀ kọ́ ni mo ṣe wá síbi tẹ́lẹ̀. Khalid. Ìwọ Khalid. Ṣé wíwo ni ni ò tó wo ni ni? Àbí wòyàn ni ò tó wòyàn? Ṣé èmi àti ẹ̀ta tí jọ ń bára wa bọ̀ láti kékeré? Tájọ́ ń ṣe wọléwọ̀de. Tájọ́ jọ̀rẹ́ tímọ́tímọ́. A tún dàgbà tán. Ṣé ìwọ tí ẹ rí ọkùnrin kankan pẹ̀lú mi tààràtàrà? Àbí ṣé torí wọ kíní burúkú yìí, òun kọ́ ni gbogbo wọn ṣe ń serve mi ní breakfast tó ń já mi jù sílẹ̀ ni? A máa jáde, wà wà pẹ̀lú mi, wà wà all over me. Àwọn èèyàn máa rò pé mo ti ní boyfriend. Àfojúsọ.
Àfẹnusọ, àfi gbogbo ara sọ fún ẹ, ò wá ṣe bí pójú ẹ fọ́ àbí?
Ìwọ náà bá ti gbọ́ sí lẹ́nu ńgbà tó bẹ́ẹ̀ sọ. I'm not involved.
Wọnú, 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 please. Wá mú ọ̀rẹ́ mi wá, àbí? Pé ṣeré ṣeré, ìwọ náà ló ní òun kún bọ̀ o, tí mo tiẹ̀ sọ pé ah, jẹ́ ká tún jọ ṣe o. Wọ́n á tiẹ̀ mọ̀ pé ah, èmi tí mo jọ́ rẹ o, òun náà la fẹ́ fẹ́ra wa o. Gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́, ó ní rárá. Ó kọ jálẹ̀ níwọ̀n kíní burúkú yìí. Ó wá ní kí mi mú actor wá fún ẹ, àbí? Èmi wá mọ́rẹ́ mi wá pé kó wá bẹ́ẹ̀ ṣeré. Ẹ wá sọ́dọ̀ tán. Ìwọ wá ní ọrùn ṣu, òun làparò tí ẹ fẹ́ kú sí, àbí? Èmi ní kí n wá bẹ́ẹ̀ ní tẹ́lẹ̀ pé bóyá kí n ti bá tiẹ̀ express ara mi fún ẹ o, bóyá wà á tiẹ̀ wọ̀dọ̀ mi, pé bóyá tó bá tiẹ̀ gbọ́, tó o bá dẹ̀ gbọ́ náà tinú mi wà tí mo máa ṣe fún ẹ. Ṣùgbọ́n right now, ṣe bẹ́ẹ̀ méjèèjì ẹ nífẹ̀ẹ́ ara yín, àbí?
Èmi ti fẹ́ kúrò nínú ìfẹ́ yẹn. Tinu, you cannot do this to me.
Ẹ nífẹ̀ẹ́ ara yín o.
Tinu, I am innocent.
Ṣé wàá rí ìfẹ́ yẹn? Ẹ ọ̀run.
Tinu, ò bá má ṣe báyìí fún mi. I am just Khalid ò dé bá mi sọ fún pé o love ẹ.
Shut up.
Don't do that.
Mo ready àti excuse ara mi, please.
For the sake of Allah, please.
Khalid ò dé bá mi bẹ̀.
Jọ̀ọ́ now.
Please. Tinu. Tinu, please.
You can't understand,
Tinu, don't do this to me. Tinu, please. Tinu, jọ̀ọ́, Tinu. Tinu, Tinu. Think of our friendship. Tinu.
Tinu, don't do that.
Yeah.
Èmi kàn sọ pé òkè kí n máa bọ̀, kí wọ́n á yọjú sí ẹ̀yin méjèèjì. Mo ti ro ọ̀rọ̀ wa lọ sọ́tún, mo ti ro sósì pé òkè ṣé o mú ọpọlọ dání kọ́mọ ìyá méjì máa jà sóbìnrin. You know, kémi wá sọ pé òkè o, mo yọ̀ǹda ẹ̀yin méjèèjì, mo bless relationship yẹn. Àti ta ni mo ti bẹ̀rẹ̀ sí ní gbọ́ ohùn yẹn. Ah ah, mo rò pé kí leléyìí, mo bá lẹ̀kùn ní ṣíṣí. Ọlọ́run ní kí n má wọ bàtà tó ń pariwo. Bọ́lọ́run ṣàṣe fà lé mi lọ́wọ́ nìyẹn.
Alhamdulillah. Ẹ̀gbọ́n mi, Ọlọ́run máa ṣeun tẹ́ ẹ̀mí sí àsìkò. Tí kò bá kí n ṣe ti Allah, bóyá iná lillahi wa iná ilayhi raji'un ni mo bá máa sọ lẹ́yìn wa báyìí.
Ọlọ́run ní jẹ́, wọn ò ní kélé yín lórí agbára Ọlọ́run. Ah, Ọlọ́run ní jẹ́.
But ẹ̀gbọ́n mi, mo kàn fẹ́ kẹ́ bá mi bi Tinúadé. Tinúadé, wojú mi. Ṣé mo ever sọ fún ẹ rí wípé mo nífẹ̀ẹ́? Àbí mo ever sọ fún ẹ wípé mo fẹ́ kémi àti ẹ ó jọ jẹ́ ti ọkọ táya rí?
Tinú, tí wà àti Khalid bá jọ ṣe kékeré, ẹ̀rù lọ́kàn ara yín pé nǹkan kan fẹ́ wà láàárín yín. Jọ kí ni ti tèmi ọ̀rẹ́ ẹ̀ tí mi ò mọ̀ ń pa ẹ̀? Fúnra mi ni mo jókòó jẹ́jẹ́ ara mi, wọ́n ló wá bá mi kó fẹ́ jẹ́ kí n wá ṣiṣẹ́ ń bí, kí n act bákan, kí n ṣe bákan. Mo dẹ̀ gbà sí ẹlẹ́nu nìyẹn gẹ́gẹ́ bí ọ̀rẹ́. Ìgbà tí mo dẹ̀ rí pé ọ̀rọ̀ ìfẹ́ ti fẹ́ máa jẹyọ láàárín èmi àti ẹ̀, mo sọ fún ẹ, mo jẹ́ kó yé ẹ. Ó dẹ̀ ṣe bíi pé inú ẹ dùn sí. You should have just told me you had interest in him. Why tó ṣe fẹ́ pa innocent mi? Kí ni mo ṣe fún ẹ? Tinúadé, ò tiẹ̀ ro tọ̀rẹ́ wa rárá. I am betrayed.
Ṣe rí, alihamdulilayi ní kẹjẹ ká ṣá máa sọ.
Alhamdulillah.
Ṣó ti yé yín? Because ẹni tó gbẹ́ kòtò kò gbẹ́ jìn, ẹni tó bọ́ síbi ọ̀dà lápá. Ká ní bí mo lọ pẹ́ díẹ̀ kí n tó dé, nǹkan náà sọ ọ̀pọ̀ làwọn máa sọ.
Ṣé bọ́ lọ́ọ́ ló ṣe téèyàn gba bí engagement lọ sọ́run?
Òun ló wà nílẹ̀, two options lání. A lè pọ̀ ọlọ́pàá kan wọ́n arrest ẹ̀. You know, tàbí ká fà á sí kòtò Ọlọ́run kó máa bá tiẹ̀ lọ. So you have the options. Ẹ mú kan. Khalid.
Ramoni, Ramoni, Ramoni.
MSP on the mix, baby.
A ní mo ṣe bá lórúkọ Olúwa, ọba tó mọ̀nú mo tún mú wa. Ṣebí ìrònú tẹ́niyàn mà kọ́ ni tọ́lọ́run wa. Olóore ọ̀fẹ́ gidi lọ́dọ̀ lódúlódú. Ò bá dẹ̀ bá mi fàdùn sáyé mi kódùkódù o. Ẹni mo tún ní kó fẹ́ mi lójú o. Àtàníyẹn bú sẹ́nu bámúbámú. Ọ̀rọ̀ ayé yìí kàyà àgbà kámú. Olóore ọ̀fẹ́ lọ bá wa. Olóore ọ̀fẹ́ ni ìyá rọ́bì o. Olóore ọ̀fẹ́ lọ bá wa o. Olóore ọ̀fẹ́ ni ìyá rọ́bì o.
Ọba Èdùwà, ọba àdẹ̀dá, ṣòun lórí inú kó wá. Ọba Èdùwà, ọba àdẹ̀dá, kàfíbà forúkọ Olúwa bísímiláì Ràmọ́ni o, Àràmọ́ni rọ̀yìnbí. Bóyá bísímiláì Ràmọ́ni, Àràmọ́ni rọ̀yìnbí o. Bísímiláì Ràmọ́ni o, Àràmọ́ni rọ̀yìnbí. Àní bísímiláì Ràmọ́ni